Àwọn oníṣẹ́ ìwádìí kan wọ́n fi ọ̀rọ̀ ìwádìí kan léde níbi tí wọ́n ti fọ́kòtò ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu kan mọ́lẹ̀, tí wọ́n sọ wípé nígbà wáṣẹ̀ nílùú Róòmù pé wọ́n á máa fi ẹ̀yọ́ tí ń jáde níbi pàlàpolo tán lọ́mọkùnrin àbọ́lọ́mọbìnrin, ìyẹn ìhọ̀, wípé wọ́n á máa lo ẹ̀yọ́, pé wọ́n á máa fi fọnu nígbà wáṣẹ̀ nílùú Róòmù. Ìwádìí tá a tẹ̀síwájú lórí ẹ̀ fi yé wa pé láwọn sáà gbèdéke ìgbà kan, ó wá di pé wọ́n á máa gbé ọkọ̀ káàkiri ìlú, àwọn ọkọ̀ rẹ̀ gẹ̀jì, láti máa fi pa àwọn èèyàn pé à arákùnrin tí ń lọ, ẹ wá, à kò ṣe yín bíi kẹ́ ẹ ṣẹ̀yọ́, kò ṣe yín bíi kẹ́ ẹ ọ̀, à ẹ wò ó, ẹ wọlé sínú bíi kẹ́ ẹ ṣẹ̀yọ́. Ó ti á di pé wọ́n wá máwọn èèyàn pé à mummy, daddy, uncle, aunty, brother, ó wà nítòsí yín o, ẹ dákun, ẹ wá ṣẹ̀yọ́. Léyìí tó sì jẹ́ pé bí wọ́n bá ti gba gbogbo kinní yìí, ó di tààràtàrà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n pè ní Fúlọ́níkà. Àwọn wọ̀nwọ̀nyí ni wọ́n tú sí alágbàfọ̀. Bí wọ́n bá sì ti gbé ẹ̀yọ́ ọ̀hún, bí wọ́n bá ti gbé e dọ́dọ̀ alágbàfọ̀, ẹ̀yìn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nù. Wọ́n á po ẹ̀yọ́ àtomi, wọn á pò papọ̀, ẹ̀wọ̀n á kó aṣọ dà sínú lójú ọ̀gán. Àmọ́ ìyàtọ̀ tí ń bẹ ńbẹ̀ ni pé ẹsẹ̀ ni wọ́n á fi máa tẹ̀ ẹ́, wọ́n máa fẹsẹ̀ yún, wọ́n máa fẹsẹ̀ ján pì pì, wọ́n á máa fẹsẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀yìn ìgbàgbọ́ wọn ni pé kò sírò kan táwọn fi lè fọ́ tó fi lè mọ́ rokoṣo pé yóò mọ́ kọjá rẹ́kẹrẹ́kẹ́. Àmọ́ ẹ wá gbọ́ o, ọwọ́ wa rèé funfun nẹ́nẹ́ láì wọ gílọ́ọ̀fù. Àwọn bàbá bàbá wa wọ́n èé fi í fọnu o, ọlọ́mọjà rírú ẹ̀. Bàbá ń bárí ẹ̀ ni pé ìjọba ní sáàgbà náà nílùú Róòmù, àwọn náà wọ́n bá bẹ̀rẹ̀ sí gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ń fi ẹ̀yọ́ títà, ìyẹn ìhọ̀ títà, tí wọ́n fi ń ṣọrọ̀ ajé lọ́dún 74 AD. Níbẹ̀ ni ẹni tó jẹ́ àkọ́bí Vespasianus ó lọ rèé bá bàbá ẹ̀ pé, bàbá mi, ẹ ń gbowó orí lórí pé àwọn èèyàn ń ta ẹ̀yọ́, àwọn èèyàn ń ra ẹ̀yọ́, inú mi ò dùn sí, ẹ mọ́ gbà á mọ́. Níbẹ̀ ni bàbá yìí ti sọ fọ́mọ rẹ̀ pé, jókòó ń bẹ̀ ń jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fún ọ. Ni bàbá ọ̀hún ló bá mú owó àti wúrà tí ń tàn yindínyindín, ló bá fi lé ọmọ rẹ̀ lọ́wọ́. Ó ní, ọmọ mi, gbà, yẹ̀wò dáadáa, gbóòórùn ẹ̀ wò. Ló béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ pé ṣé n tó mú dání ṣó rùn? Níbẹ̀ lọmọ rẹ̀ ti ní kò rùn. Níbẹ̀ ni bàbá yìí ti sọ̀rọ̀ ní èdè wọn nígbà wáṣẹ̀ tó sọ wípé pecunia non olet, léyìí tó túmọ̀ sí money does not stink. Bá a bá sì gbọ́rọ̀ yìí dáadáa, á rí i pé ọ̀rọ̀ yìí ṣe pẹ́kírẹ̀kí pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá tó sọ pé owó gá kì í rùn.